Dàbí rẹ̀ o? Alágbára, ọba tó gbé ògo kárí ògo láti inú ògo lọ sínú ògo, ọba tí kì í sùn, ọba tí kì í rẹ̀, ta ló dàbí rẹ̀ o? Alágbára. Jésù, ta ló dàbí rẹ̀ o? Alágbára, ta ló dàbí rẹ̀? Jésù, ta ló dàbí rẹ̀ o? Alágbára, ọba tó gbé ògo kárí ògo láti inú ògo lọ sínú ògo, ọba tí kì í sùn, ọba tí kì í rẹ̀, ta ló dàbí rẹ̀ o? Alágbára. Ta la lè fi ọ́ wé náà o, bàbá o? Ta la lè fi wé ọ? Ó wá títí wọn ò máa máa rí nínú ayé yìí. Ṣebí wọn lálágbára gíga, ọba tó ṣe fi wẹ́ nìkankan. Ìwọ ni bàbá tó bá lórí ohun gbogbo, ẹnikẹ́ni ò lè bá lé lórí. Ìrẹ lọ́ba tí kì í sùn rárá o. Ìwọ lọ́ba tí kì í rẹ̀. Ìwọ lálágbára ga o. Ọlọ́run àwa o. There is no one like you, bàbá. Ṣèbí wọ́n ní kábíyọ̀ òsì o. Bí ọ wọn ti bí ẹ kó dá mi lójú pé wọn ò lè bí yé. Jésù, ta ló dàbí rẹ̀ o? Alágbára, ta ló dàbí rẹ̀? Jésù, ta ló dàbí rẹ̀ o? Alágbára, ọba tó gbé ògo kárí
ògo láti inú ògo
lọ sínú Ọba tí kì í sùn, ọba tí kì í rẹ̀, ta ló dàbí rẹ̀ o?
ògo.
Alágbára. Kò ní dá tó o báyìí, gbọ́ mi dáadáa, inú yìí rẹ̀ gan-an ní ìṣẹ́gun tiẹ̀ wà. Torí gbogbo ìmọ̀ ayé lórí ayé rẹ̀ kò jẹ́ kó wá sí ìmúṣẹ. Kò fún èṣù láyè láti ṣẹ́gun lórí ayé rẹ̀. Why won't you praise him? Kí ló ní yìí? Ah, bó bá jẹ́ mi nìwọ ni máa yẹra mọ́lẹ̀ máa yìn nítorí pé ìdásí ẹ̀mí mi gan. Ó sọ̀wọ́n lójú rẹ̀. Mo dúpẹ́ Ọlọ́run. Tó bá jẹ́ mi màá máa sọ wípé, Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fún ẹ ṣé fún mi. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fún ẹ ṣé fún mi. Ayé tí ẹ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé.
Hallelujah. Praise the Lord. Ẹ jẹ́ gbàdúrà. Ẹ máa gbé ọ̀gá fún àǹfààní lẹ́ẹ̀kan sí o. Èyí Ọlọ́run fún wa láti wá tọ̀ ọ́ wá. Agbọ́gá ibi tó bá yí wa dé, àdúgbò ibi tó ń bá yí wa lọ. Agbẹ́fọwọ́ agbára yìí, agbẹ́fọwọ́ ògo yìí lórí ayé wa. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù wa pẹ́. Ìwọ la tọ̀ wá lọ́wọ́lọ́wọ́, ìwọ la tọ̀ wá fún iṣẹ́ ìyanu rẹ̀, ìwọ la tọ̀ wá la fẹ́ rí láàárọ̀ yìí. Olúwa, na agbára rẹ̀ jáde. Ọwọ́ agbára ńlá lórúkọ Jésù, Olúwa nà jáde. Ọwọ́ ògo rẹ̀, Olúwa nà jáde. Olúwa járe ọ láàárọ̀ yìí. Ìwọ Jésù oníṣẹ́, ṣiṣẹ́ rẹ̀. Ìwọ Jésù aláṣetán, parí iṣẹ́ rẹ̀ lónìí. A fẹ́ rí agbára ńlá, a fẹ́ rí ọnú ìyanu, a fẹ́ rí ọnú ògo, a fẹ́ rí ọnú ẹwà rẹ̀, a fẹ́ rí ọnú orúkọ, a fẹ́ rí ọ kó ṣe ìyanu ńlá nú ayé wa lónìí. A fẹ́ kó sọ orúkọ rẹ di mímọ̀. A fẹ́ kó gbé gbogbo ogun mì, a fẹ́ kó bá gbogbo ogun wí. Olúwa ṣe bẹ́ẹ̀. Olúwa nawọ́ agbára ńlá. Olúwa nawọ́ ìṣẹ́gun. Olúwa nawọ́ agbára ńlá.
Olúwa, nawọ́ ìṣẹ́gun. Olúwa, nawọ́ agbára, nawọ́ agbára jáde. Nawọ́ ìṣẹ́gun jáde, nawọ́ agbára rẹ jáde. Nawọ́ ìṣẹ́gun jáde, nawọ́ agbára rẹ. A fẹ́ rí ọ. A fẹ́ rí ọ, a fẹ́ rí ọ, a fẹ́ rí ọ. Nínú agbára rẹ lónìí, a fẹ́ rí ọ nínú ìṣẹ́gun rẹ, bàbá. A fẹ́ kó o dìde nítorí ayé wa. A fẹ́ kó o dìde nítorí ọmọ wa. A fẹ́ kó o dìde nítorí iṣẹ́ wa. Kó o dìde nítorí ọ̀nà wa. A fẹ́ kó o dìde kó fún wa ní ìṣẹ́gun, kó fún wa ní ọ̀nà àbáyọ. A fẹ́ kó o ṣe tuntun lónìí. A fẹ́ kó o ṣe ohun tuntun nínú ayé wa. A fẹ́ kó fa ayé wa dábìrà ńlá. Olúwa, ṣe bẹ́ẹ̀. Olúwa, ṣe ìyanu. Ìwọ Ẹ̀mí Mímọ́, ìwọ la gbẹ́kẹ̀lé o. Ìwọ Ẹ̀mí Mímọ́, ìwọ la wojú ẹ̀. Ìwọ Ẹ̀mí Mímọ́, ìwọ la wojú ẹ̀. Ìwọ la gbẹ́kẹ̀lé. Ìwọ la fẹ́ rí ní èní. Ìwọ Ẹ̀mí Mímọ́, ìwọ la fẹ́ kó dábìrà ńlá. Ìwọ la fẹ́ kó gbára jáde. Olúwa, ṣe bẹ́ẹ̀. Lónìí, bú jáde. A ó sì yìn ọ́, bàbá. A ó sì yìn ọ́, bàbá. A ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ báyìí fún oore tó ṣe inú ayé rẹ. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún ọ. Ọwọ́ agbára ńlá tó fi kan ayé rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ká gba one just begin to exalt for what Christ has done. Tàbá ronú jinlẹ̀, á jẹ́ Ọlọ́run ọ̀rẹ́ tó pọ̀, ó yá lórí tó ga. Ìwà láàyè pẹ̀lú gbogbo ewu lọ́tùn lósì, ewu lẹ́lẹ́ lóru, ṣùgbọ́n ó pa wá mọ́, ó dá wa sí, ó dá wa sí, ó pa wá mọ́, ó fún wa lórí ọ̀fẹ́ ńlá, ọba tí ò jẹ́ kójú tì wá. Bẹ́ẹ̀ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. I want us to appreciate him and give that praise to the King and say, "Lord, Olúwa, mo dúpẹ́ o fún oore ọ̀fẹ́ tó fún mi. Olúwa, mo dúpẹ́, mo dúpẹ́ fún oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ wà láàyè, oore ọ̀fẹ́ tó fún ayé mi tọmọtọmọ." Somebody lift your voice and just begin to give that glory to the Lord and appreciate the King wherever you are. Bẹ́ẹ̀ kó gbóhùn rẹ sókè níwájú Olúwa lọ́wọ́lọ́wọ́ báyìí. Jésù mo ṣe, Jésù mo yìn ọ́, gbọ́ àdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín. Bẹ́ẹ̀ ká tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fúnlá. I want us to lift our voice once again before the King. Bẹ́ẹ̀ kó ohùn wa sókè síwájú Olúwa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristo lọ́wọ́. I think I'm trying to for those on Facebook, you do me a favor. I'm going to redie. I'm going to come in back again because the YouTube is not working and I want to make sure it's okay. But for those that you can listen to me, hallelujah, hallelujah. Bẹ́ẹ̀ ká tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I want us to, for those on Facebook, I'm going to come back again, please, because I realize the Facebook is not working. The people on Facebook cannot get, so I'm going to turn this one off and I pray that everything work right. Okay. Mo fẹ́ ká tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore yìí, oore ọ̀fẹ́ tó wá wa rí, oore ọ̀fẹ́ tó pa wá mọ́, oore ọ̀fẹ́ tó dá wa sí. I want us to begin to grace of God that find us. Fẹ́ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó wá wa rí, oore ọ̀fẹ́ tó ṣe tiwa fún wa, oore ọ̀fẹ́ ńlá èyí tó wá ayé wa rí. I want us to thank him for that. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Fún oore ọ̀fẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa mà ṣeun. Olúwa ṣe fún ohun tó ń ṣe inú ayé mi lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣe fún oore ọ̀fẹ́ tó wá ayé mi rí. Ó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù mà ṣeun. Jésù mà ṣeun. Jésù mà ṣeun. Jésù mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun fún ayé wa. Olúwa tó fi ìgbà túnra ayé wa padà. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olúwa ṣeun fún ayé mi. Olúwa ṣeun fún ayé mi. Jésù mà ṣe. Ọba tó pọ̀ nípa àti agbára. Jésù ṣe o. Jésù ṣe fún orí rẹ lórí ayé mi. Olóore ọ̀fẹ́, ẹrù nìyí. Ọlọ́run àgbáyé, mo gbé ọ̀gá. Mo fẹ́ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run.
I want us to thank God for His grace for your life. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run. Oore ọ̀fẹ́ tó wọ́ orí, oore ọ̀fẹ́ èyí tó pọ̀ bí iyanrìn náà yè rẹ̀ sí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Ọba tó fi ìgbà ọ̀tun ráyé mi padà. Ọba tí ò jẹ́ ń jìyà. Ọba tí ò jẹ́ mọ̀, tí ò jẹ́ mọ̀ ẹ̀gàn. Ọmọ Ọlọ́run, gbé Jésù ga lọ́wọ́lọ́wọ́ báyìí. Jésù ṣé o. Olùgbàlà, ó máa ṣeun. Jésù ṣé o fún oore ọ̀fẹ́ tó fún mi. Ọlọ́run yìí, ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣé máa ṣeun. Jésù ṣé o. Jésù ṣé o fún oore ọ̀fẹ́ yìí. Jésù ṣé o fún oore ọ̀fẹ́ tí mo rí gbà lọ́wọ́ rẹ. Ọlọ́run, gbé Jésù ga fún oore ọ̀fẹ́ tó rí gbà níwájú rẹ̀ sẹ́. Oore ọ̀fẹ́ ńlá èyí tí Ọlọ́run fún ayé wa. The grace of that love that God has given to us. The grace of the love of God that find us. The grace of the love of God that locate us. The grace of the love of God that's over our life. The grace of that love that find our life. The grace of that love that locate us. Let's just lift our voice and just give that praise to him. Fẹ́ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run yìí. Fẹ́ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Thank him. Grace. Ó tó wá ayé ọ̀fẹ́ tó wá ọmọ oore ọ̀fẹ́. Èyí rẹ̀ rí, èyí tó wá ọ̀nà rẹ̀ rí. Jésù ṣe fún oore ọ̀fẹ́ tó wá mi rí o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó máa ṣeun fún oore ọ̀fẹ́ yìí. Somebody thank him right now. Lift your voice and begin to worship him. Just begin to exalt him. Just begin to magnify the Lord. Fún oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Ọlọ́run. Oore ọ̀fẹ́ nínú ayé ọmọ rẹ gbogbo. The grace over your children. Oore ọ̀fẹ́ ìgbàlà. Oore ọ̀fẹ́ ìwòsàn. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Somebody lift up and just begin to thank him. Olúwa, mo mọ́pẹ́ wá síwájú ọpẹ́ mi, bàbá. Gbọpẹ́ mi, Olódùmarè. Gbọpẹ́ bàbá, gbọpẹ́. Olúwa gbà yín, Olúwa gbọpẹ́. Olúwa gbà yín, Olúwa gbọpẹ́. Fóore gbogbo, fóore gbogbo lọ́jọ́ gbogbo. For the grace of his mercy to you. Oore ọ̀fẹ́ àánú ńlá èyí tó wá ayé. Oore ọ̀fẹ́ tó wá ayé mi rí. Ọ̀fẹ́ tó gbà ọ́. Somebody thank him for that love that find you. That love that locate you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọ̀fẹ́ tó wá ayé rẹ rí tọmọtọmọ. Appreciate him. Gbé ohùn rẹ sókè fún oore ọ̀fẹ́ tó wá ayé rẹ rí. Lift your voice and just lift your voice and bless him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Father, ìtẹ́ tó fi wá, fún oore ọ̀fẹ́ tó fi wá mi rí. Oore ọ̀fẹ́ ìgbàlà, oore ọ̀fẹ́ tó gba ayé mi lọ́wọ́ ẹ̀gàn. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Begin to thank him for the journey of your life. Ọba tí òjò burú fún ọ. Ọba tí òjò tọmọtọmọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí òjò dàrú. Ayé rò ọ̀rẹ́ ọ̀tá gbèrú rẹ̀, Ọlọ́run ní ó gbà fún wọn. Dúpẹ́ fún aláàbò Góṣẹ́nì lórí ayé rẹ̀. Thank him for the love of God towards you. Thank him, bless him. Just give that thanks to him. Olúwa, mo dúpẹ́ o. Olúwa, mo dúpẹ́ o. Olúwa, mo dúpẹ́ fún ohun tó ń ṣe. Olúwa, mo yàn ọ́ fún àrà tó fàyè mi dá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, I hope everyone can listen to me. Those on shout, you can say amen. Let's make sure everything is working right. If you can hear me on Shouts of Blessing Radio and also on Akoko IM Radio, you can say amen. And for those on Facebook, on YouTube, I can see one on, I think the Facebook or the YouTube can also listen to me. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ ẹ̀ka yín, Jésù ṣé o. Mo dúpẹ́ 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 dúpẹ́. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, bá mi, ìwọ ló yẹ, ìwọ ló yẹ o láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, bá mi, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Kábíyèsí, ó mà ṣe Ọlọ́run ìgbàlà mi. Abáṣe òde ọ̀run ńlá, bàbá mi mọ́. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, bá mi, Ọ̀run ńlá. O ṣé. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ ògo. Ìwọ ló yẹ bá mi, ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti ga. Ó yá, dúpẹ́ sá, ìwọ ló yẹ, ìwọ ló yẹ. Kábíyèsí, ìwọ ló yẹ láti gba gbogbo ògo. Ìwọ ló yẹ bá mi, ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba gbogbo. Ìwọ lọ́pẹ́ yẹ o. Ó ṣé o, Mẹ́sàáyà olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹ o. Ó ṣé o, Mẹ́sàáyà, ìwọ ní gbogbo ìyìn yẹ o. Ó Mẹ́sàáyà, kábíyèsí ńlá, ìwọ lọ́pẹ́ o. Ó ṣé o, Mẹ́sàáyà, kábíyèsí, ó ṣé, agbára gíga. Abániṣe òde ọ̀run ńlá, bàbá mi o. Asọ̀rọ̀mọ́yẹ̀, alágbára ńlá. Bàbá olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹ. Ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè o bàbá. Òmùwà olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹ. Ẹ ṣàdáyì, ọpẹ́ mi o bàbá. Olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹ. Ẹ ṣàdáyì, ijó mi máa rè o bàbá. Òmùwà olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹ. Ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè o bàbá. Ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè tó pọ̀ mọ́. Olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹ. Ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè o bàbá. Òmùwálẹ̀ olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹ. Kábíyèsí, ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè o bàbá. Ẹ ṣàdáyì, ijó mi máa rè o ọmọ mi ní. Ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè o bàbá. Ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè o bàbá. Bàbá, ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè o bàbá. Hallelujah. Somebody said the Showers of Blessing is not working. If you can hear me on, if you are listening through the Showers of Blessing app, can you say amen? Let me type amen. Let me see. Because I see somebody said it's not working. I don't know. Hallelujah. Is anyone listening to that place? Say amen. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo gbé ọ̀gá. Mo gbé ọ̀gá. Ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ̀gá o. Torí ìwọ ọba. Mo gbé ọ̀gá. Ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ̀gá o. Torí ìwọ lọ́ba. Let's just begin to bless, give that glory to the King for what he has done for us, for what he has done in your life,